Ọba ní o, ọba ní ológèrè tó ní o, ọba ní. Gbogbo ọmọ Ògèrè pátápátá nílé lóko lájò lẹ́yìn odi, gbogbo wa pátápátá ni mo kí ká kú oríire ọba tuntun. Gbogbo olóyè Ògèrè tọmọ bíbí lógèrè, gbogbo yín ni mo kí. Mo kó nílé, mo kálejò, mo kọkùnrin bẹ́ẹ̀ mo sì kóbìnrin pé a kú oríire ọba tuntun tá a jẹ. Ọba Sálíù tèmi Ọbáfẹ́mi Adékìlú ó dẹ̀rọ̀ ìlú Fẹ́mi lóye àkọ́kọ́ ọba kankan bí iná, mo kí yín pẹ́ kú oríire. Èèyàn ó tó joyè ó máa jẹ́ ní rere. Ẹ rí pẹ́ ní rere ní kábíyèsí àwa ní ọba kankan bí iná kẹta tó jẹ. Mo kí gbogbo òjòyè apá ọ̀tún. Mo kí gbogbo òjòyè apá sí. Bẹ́ẹ̀ kú àtìlẹ́yìn kábíyèsí àwa, mo kí gbogbo wa pátápátá, bójúlé a máa fi wẹ́rẹ́. Àwọn àgàn wọn tọwọ́ àlàbòsùn. Kábíyèsí olórí á ṣiṣẹ́ bí. Kábíyèsí kẹ́gbó bí olúgbó tí ń gbò, kẹ́tọ́ bèrè àtọ́, kẹ́gbó bí olúgbògbò tìrìgbò. Kẹ́gbó bí àwọn àgbà kan àgbà kan, èyí tó fọmọ òwú ṣe òde ọ̀run òwò wúyọ̀ títí lọ́dọ̀ kínní. Kábíyèsí, kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́lẹ́ ayé tó lórí tẹ̀. Mọ́lẹ̀ onítànà mọ̀ sàárè ọmọ lágbọ́rọ̀ lọ́hùn ọba. Olùpàkàlà àgbè yìí. Àwọn alálẹ̀ Ògèrè àti yìí lẹ́yìn gbarumọ̀lẹ̀ abáyíṣẹ́ ọlọ́wọ́n ọba òní padà lẹ́yìn ẹ̀yìn lágbára ọlọ́hun ọba. Mo kí i kú oríire tọ́jọ́ bí àti coronation. Mo kí i kábíyèsí àwọn ọba tuntun tó jẹ́ pẹ́ kú oríire. Gbogbo ọmọ Ògèrè onílé tàlejò, a kú oríire ọba tuntun. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú pátápátá, tolówó tọlọ́rọ̀ tọlọ́kadà tónímọ́tò tóní mọ́rúwá, ẹ̀yà Haúsá gbogbo. Gbogbo ènìyàn tí ń bẹ lókèrè, a kí yín, ẹ kú àdúró ti ọba wa. Ìgbà yín àsàn wá á tù wá lára lágbára Elédùmarè ọba. Kábíyèsí, mo kí yín kú oríire. Ẹ̀yin lọ́mọ kankan bí náà o. Tí n bá fẹ́ lọ lé bàbá ẹ̀yin, mo mọ lé bàbá ẹ̀yin débi tó lápẹ̀rẹ̀. Ta ní mọ́lẹ̀ gbìyànjú bí ta ní mọ́lẹ̀ ọ̀hún dáhùn. Ọba kankan bí iná mo móríkì ìbàbá tó bí yín lọ́mọ, ọmọ kankan bí iná ọmọ kò kẹ́bí òwúlà. Ẹ̀yin lọ́mọ tẹ̀tẹ̀ ọmọ àríkòyè lọ́nà. Ọmọ mẹ̀mú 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 mẹ̀fún mi. Ẹ̀yin lọ́mọ lòbí wọ́rọ̀kọ̀ ẹ̀ bọ́ọ̀nà, èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ́kò ẹni, èyí tó bá fẹ́ tẹ̀ ní àwọ̀ sílẹ̀. Ẹranko inú gbárùn mú jẹ. Ẹ̀yin lọ ọmọ àká sọ̀rọ̀ bí àgbà. Ọmọ lóde àgbà àgbà tán ẹ̀rú gbà tiẹ̀, ìwọ̀fà náà gbà tiẹ̀ lọ́tọ̀. Kábíyèsí lè bàbá ẹ̀yìn tó bí yín lọ́mọ ni ọmọ kankan bí iná ọmọ kò kẹ́bi òwúlà. Ẹ̀yin lọ́mọ olúpàkálà gbé ní Mádẹ́yìn. Ọmọ.
Ọmọ kúkúrú lọ̀sán gbọ́ ọ̀gbọ̀rọ̀ tó bá dòru nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ onígbò má dé, ọmọ onígbò má wọ̀ fóbìnrin, ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ gbòòrò yóò dẹ̀nẹ̀ bọ̀ra nílé bàbá tó bí yín lọ́mọ. Mo gúnyán lóró, mo ṣe gbẹ̀mí dẹ̀ lúkú. Pa àkọ́kọ́ dé olówó mọ̀ yẹn jẹ́, mo súré mo lọ́ọ̀rẹ́ èèyàn ọkọ̀ fún pẹ̀lẹ́ kọ́lé ọ̀mọ̀rò tí kélé kan lè jì. Ẹ̀yin lọmọ bóró mi ò pagi, ọmọ bóró mi ò pọ̀pẹ́. Bó bá ṣe kí bá kúdà lóró mi lè pa ní ẹ jẹ́ kó máa pa lọ. Ẹ̀yin lọ́mọ arúgbó èyí tó kọjú ẹ̀ bá ọ̀nà. Bóró ó bá ń kélé yín, bàbá yín ní àkókò lọ kó sì kárùn lọ ní bàbá dání ó bá rí fòrò tí ó ní dúpẹ́. Òjò tẹ dájòrò nílé ìjọ yẹn, bàbá yín dájọ́ òkun. Ẹ jẹ́ kó yé mi pé òní fọ́dún òrò lẹ̀kẹ́ bá tòkun lọ, ẹ̀yin lọ́mọ ogun lónìí kòrò lónìí jẹ́. Kábíyèsí ilé bá abẹ́yìn ni. Ọjọ́ tí mo ní kẹ́ ẹ wá fòrò wọn mi lé bàbá yẹn ní kí n gúnyán lẹ́bẹ̀ẹ́ kí n ro kàkan mi nìjọ. Kí n bá sàárò kan lé lórí, mo gúnyán lẹ́bẹ̀ẹ́ mo rò ká mi ní mi nìjọ. Kàkà kí wọ́n fòrò wọn mi lé yín pẹ̀lẹ́bẹ̀ kí iná gbé lé mi lọ́wọ́. Ìgbà tó dẹ́lẹ́kejì ẹ̀wẹ̀wẹ̀, mo ní kàn wá fòrò wọn mi lé yín, wọ́n tún ní gúnyán mi lẹ́bẹ̀ẹ́ kí n ro ká mi níjọ. Kàkà kí wọn ò tún fòrò wọn mi pẹ̀lẹ́bẹ̀ kí iná gbé lé mi lọ́wọ́ lé bàbá yín, wọ́n ní wọn dàgbà ni wọn ò tí lè máa wò. Ìgbà tó dẹ́lẹ́kẹta, ṣé mo ní ṣé wọn dàgbà tó yìí kí n má mòrò ní tèmi lé bàbá tó bí yín lọ́mọ? Wọ́n ní tí bá fi tí kò bá dún, bàbá yín ní múnà lẹ̀ pàkún yún mú yún mú yún mú yún mú yún gbadá ló ń wóró. Ẹ̀yin lọmọ onígbò má dé, ọmọ onígbò má wọ̀. Àjòjò ní báyìí wọ̀ kòrò kó má má dẹ̀dẹ̀ bọ̀ra nílé bàbá tó bí yín lọ́mọ. Ọdún mẹ́rin kan bẹ̀ tí wọ́n máa ṣe nílé yín. Tọdún bá dé, bàbá yín aṣọdún olùpà kálá, tó bá tún yá, bàbá yín aṣọdún alágẹmọ. Bí bàbá yín bá ṣọdún alágẹmọ, wọn aṣọdún egúngún. Tọdún bá wà dùn nílé bàbá ẹ̀yìn, wọn aṣọdún orò. Bàbá yín àgbẹ̀ kínní yùn tí kò yùn mú yùn mú bọ́ sóde. Ìdádọ́mọ fífi òrò nílé bàbá tó bí yín lọ́mọ. Kábíyèsí, kẹ́gbó bí ewé olúgbó tí gbò, kẹ́gbó bí àgbà kan àgbà kan tó fọmọ òwú sóde ọ̀rọ̀ òwú yọ títí tó dọ̀kìnní. Ìgbà yín àsàn wá sówó, àsàn wá sọ́mọ, àsàn wá sáìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbárọ̀ lọ́wọ́ ọba. Àsìkò tí yín àbóyún lẹ́ máa bí wẹ́rẹ́. Àwọn àgàn wọn tọwọ́ àlàbòsùn lágbára Elédùmarè ọba. Gbogbo Rẹ́mọ pátápátá, mo kí wa pa kú oríire ọba tuntun. Gbogbo Ìjẹ̀bú pátá, mo kí wa kú oríire ọba Sálíù tèmi Ọbáfẹ́mi. Kankan bí iná kẹta ìlú Fẹ́mi lóye ológere tóní. Àmọ̀dé o. Èèyàn tí ò mọ̀ mí tó bá ti gbóhùn mi, wọ́n ti mọ̀ pé mi ní Ọládébọ́lá lèmi jẹ́, ọmọ tí ń fẹnu kọrin ní Rẹ́mọ. Dípọ́n adé ni mi ò rò lọ́mọ kẹlá wòrò ló adé mi ò níye adé ńláńlá ní ọba nílé bàbá tó bí mi lọ́mọ. Ọ̀lẹ́jà gbé ni mí, ebi jàre ọ̀lẹ́, èmi lọ́mọ àwẹ̀ ẹ̀bẹ̀ wọn àjàre ọ̀bùn.